Note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Dédé àsìkò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá níléeṣẹ́ kan ní Wo TV wípé alára àgbà ìdániwá a tún ti gbé ní tẹ́ mọ́ jẹ́ dé o. Ní báyìí, ẹ tẹ̀lé mi ká lọ o, nítorí pé a ti lọ, a ti bọ̀, a ti gbá a jọ àtìlé àtọ̀nà àgbéǹtẹ̀ ìmọ̀ jẹ àti gbèdé tó nínú fọ́nrán ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ni o tí mo fẹ́ ṣe àfihàn ẹ̀ fún yìí. Níbẹ̀ ni ìṣẹ̀lẹ̀ àbáàdì àbámi ló ti wáyé. Àmọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo fọ́nrán yìí náà. Bàbá wa wò ó, tá a gbádùn ẹ̀ dáadáa, tá a bá wá padà dé, á tẹ̀síwájú o lórí ètò àti kí làwọn àlàyé tó jẹ́ ká ṣe fúnra wa lórí ẹ̀. Ó ti yá, ẹ jẹ́ á jọ lọ wò, ká jọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀.
Ní Alhaji Murtado Abdulkareem, tí gbogbo ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Baba Bariga, tí mo jẹ́ ààrẹ national president, mo tí mo jẹ́ ààrẹ national president Association Proud Son and Daughter of Ilorin Emirate, tí wọ́n à ń pè àpèpẹ̀ ní Ògo Ìlọrin. Ọ̀rọ̀ kan nípa tí ta lọ́lọ́run tí ó ṣẹlẹ̀, kò ń ṣe eléyìí ní àkọ́kọ́ kan tí ó ṣẹlẹ̀ o, nítorí pé nǹkan tí ibi tó fi sí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò tí ó ṣe ní orí ẹ̀rọ ayélujára, ìmáa gbé àwọn elders wa kíní kan dẹ̀ wà fún wa. Ẹni tó bá rí, ẹ bá rí pé ọmọ Ìlọrin gidi ni, ní tó pàtàkì jù, ká máa ń pàtàkì jù láyé, òun ni emir wa àti gbogbo àwọn tó ń jẹ́ leaders wa. A pàtàkì ẹ̀ gan, especially emir wa. Tí o bá kún emir wa lé àpò láti bẹ̀rù ẹ̀, àfẹ́ mọ orí ìlú tó jẹ́, a máa wà pẹ̀lú ẹni. Kíní yẹn kì í ṣe àsìkò sí ló ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀jẹ̀ yẹn ń bẹ ní ara wa. Àwa wò, ẹ bá lọ wo ọmọ alọ́lọ́run yìí, ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ń ṣe. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ìbanilórúkọ jẹ́ àti ìpurọ́ mọ́ni ní nǹkan tí ò ṣẹlẹ̀, tí ò sẹ́rí fún, tó lè já sí pé nǹkan yìí ó lè padà ba nǹkan jẹ́ lọ́la, nítorí gbogbo tó bá ń ṣẹlẹ̀ lénìí, ìtàn ló máa padà bí lọ́la. Àwọn bàbá yìí tó bí wa yìí àtàwọn tó ń fẹ́ lóko yìí, wọ́n kọ̀ pọ̀ dáadáa fún wa làwọn fi débi táwa dé. Irú ìtàn wo làwọn fẹ́ kọ fọ́mọ? Ó ṣe pàtàkì láti já sí wípé gbogbo ẹni tí ó bá ti fẹ́ fi ẹnu tẹ́ńbẹ́lú ìlú Ìlọrin, ìdáàbòbò iṣẹ́ táwa gbà nìyẹn.
Ẹgbẹ́ yín gangan?
Ìyẹn ẹgbẹ́ wa. Ẹgbẹ́ wa ló arrest ẹ̀.
Ọ̀nà wo lè gbà arrest ẹ̀?
Nítorí pé gbogbo ẹlọ, gbogbo àwọn tó bà lórúkọ jẹ́ pátápátá, gbogbo wa pátápátá ni a ní part bẹ́ẹ̀. Èyí tí wọ́n bú bàbá ẹ̀, ó wà nínú wa. Èyí ẹ̀gẹ́ ti mẹ́rin, èyí tó bà lórúkọ jẹ́, ó wà nínú wa. Jẹ́ ẹgbọ́n mi yé.
A gbọ́ pé fake warrant lẹ́sìn fẹ́ fi arrest.
Àwọn kan bẹ̀ ni pé ó máa ń yà mí lẹ́nu gan ní ìlú Nàìjíríà yìí, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì tí àwọn èèyàn máa ń sọ tí ò ní ṣẹlẹ̀. Mo rò pé ìlú Nàìjíríà tá wà yìí, ìlú tó jẹ́ pé ó ti dàgbà sókè gan ni, tó jẹ́ àti gba láti mọ̀ ọ̀tún fọ́tún, aláti mọ̀ òsì fósì. Tíyàn bá ṣẹ̀yàn ni o mọ̀ pé ìlú Nàìjíríà tá wà yìí kò gbà yí pé kí o lọ fi ọwọ́ ara ẹ̀ kó lọ fi ṣe, kó lọ fi dá sẹ̀ríà. Ìlú yìí, ìlú tó lajú dáadáa ni. Àwa táwa dẹ̀ wá ń bẹ̀ náà gẹ̀dẹ̀ rí, àwa tá mọ̀ ọ̀tún yàtọ̀ sósì ni. Báwo ni kò rọrùn? A máa lọ gbé nígbà tá a rí nǹkan tó ṣẹlẹ̀, a lọ fi ẹjọ́ sùn àwọn tó jẹ́ ìjọba ni. Ìjọba náà kẹ̀dẹ̀ rèé, àwọn a lọ fẹjọ́ sùn àwọn tó jẹ́ ìjọba ni. Àwọn ìjọba yìí gan, àwọn náà kẹ̀dẹ̀ rèé lọ gbé ìgbésẹ̀ nígbà tó rí pé tá a mú wá yìí, nǹkan tó já sí wípé ó lè da ogun, tó lè dá wàhálà lẹ̀ ni, wípé káwọn tètè ya yà sí, because nígbà tí èèyàn bá ṣe nǹkan tó bá dúnyàn, tó bá ti di pé provocation, ẹni yẹn náà ó lè padà ṣe kíni, ó hùwà tí ò yẹ kó wù sínú kan yẹn. Ìtorí eléyìí la fi ṣe kíni, la fi lọ bá ìjọba láti lọ ṣe kíni, láti lọ fi ẹjọ́ sùn níbẹ̀. Ìjọba la fi ẹjọ́ sùn, ìjọba náà kẹ̀dẹ̀rẹ́ ló fi ọwọ́ òfin ló fi gbé. Báwo ni ẹ ṣe máa lọ gbé yẹn láti ìlú kan sí ìlú kan láì sí ìmọ̀ ìjọba ń bẹ̀? Ẹni tó bá sọ níbẹ̀ ni ìrọ̀pẹ́ ni ẹni làkà ètò tó.
Ìlú ìbò lẹ ti gbé, ṣé Ìlọrin?
Ìlú Ìbàdàn ni náà. Ìjọba ló lọ gbé nílùú Ìbàdàn, nítorí pé ìlú Ìbàdàn ló gbé, ìjọba dẹ̀ ló lọ gbé bẹ̀.
Ìlú Ìbàdàn ló ń gbé.
Ìlú Ìbàdàn ló ń gbé, ìjọba dẹ̀ ló lọ gbé bẹ̀. Irú àìsí wọ́n ti ọkọ̀ ẹni tí wọ́n fẹjọ́ ẹ̀sùn la gbọ́ kó ti dé. Kò yẹ pé bóyá pé àgbo lọ́bẹ̀ ó yẹ lọ mú ẹ lọ ṣègbà kan, kò sẹ́ni kankan bẹ̀ ju ìjọba ló lọ́bẹ̀. Ẹni báyìí òun la mẹ́jọ ẹ̀ wá, kí ló sọ, ní tó sọ nìyí, kí ló rí ìpọ àwọn ọlọ́mọ bí wọ́n ṣe ṣe kí ni bọ́n ṣe ṣètò ẹ̀.
Kí wàá ní ìgbésẹ̀ tẹ́ fẹ́ gbé lórí ọ̀rọ̀ ìgbé ṣé ẹ kàn fẹ́ fìyà jẹ ni àbí ẹ fẹ́ kí aráyé mọ̀?
Ṣé ẹ ti rí àwọn kan bẹ̀ ni wípé tẹ bá lọ wò wá dáadáa nílùú Ìlọrin, a jẹ́ ẹ̀dá kan tó já sí pé ẹni wá fúyẹ́ púpọ̀, but ẹ̀rọ ayélujára yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ikọ̀ yìí ò yẹ kó tó báyìí.
Báyìí ló ṣe báyìí ló ṣe.
Lágbájá ń tó sọ nípa àwọn bàbá wa yìí, báwo ni fún wa lẹ́rìí bí bọ́rọ̀ Yorùbá ṣe padà jẹ́ nìyẹn. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú ìyìn máa fi ìkọ́ ẹlòmíín wà nínú ilé ẹ̀jẹ̀ jẹ́ láti máa dáràn sẹ́ni tí ó wà bẹ́ẹ̀ lọ, ẹni tó fi gbé a máa dáràn sí lọ́rùn. Báwo la ìfẹ́ ọ̀pá fẹ́ ṣe fẹ́ fìyà jẹyàn ṣoko wà ní Nàìjíríà yìí náà? Àwọn ẹgbẹ́ kan wà, human rights wọ́n wà náà. Bí wọ́n bá fẹ́ fìyà jẹyàn, wọ́n á jáde fún ẹgbẹ́ tí mẹ́ human rights gbẹ̀kẹ̀dẹ̀ rẹ̀. Tó bá dẹ̀ rí nǹkan tó wà nílẹ̀, àwọn lè sọ pé àwọn fẹ́ mú ààrẹ, àwọn fẹ́ sọ́dẹ̀ bí kò possible. Ìdá gbé lọ sílé ẹjọ́, ilé ẹjọ́ gangan la gbé ẹjọ́ lọ. Nítorí pé kí ni? Nítorí a lè rí ìdájọ́ òdodo la ṣe gbé e lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ náà kẹ̀dẹ̀ rèé ló ń ṣe ìyànda láti ṣe kí ni, láti lọ mú níbẹ̀, tí ò sí ọmọ ẹgbẹ́ kankan bẹ̀, tí ò sí ẹnì kankan bẹ̀. Ilé ẹjọ́ ló mọ bó ṣe ṣe kí ni, bó ṣe dé lọ rí. Ẹ má jẹ́ kí n tàn yín o. Gbogbo ọdún bá ti ṣerú ẹ̀rí, tá a bá lọ wo àkọọ́lẹ̀ táàrí pé o ti túbá àti gbogbo tó ṣe tó dìnnà ẹ̀, ipò sọ bẹ́ẹ̀ mọ̀ lóògùn owó òfin ìjọba náà ni ìjọba máa bá wa dá sí, á pèjọba sí ẹ, ìjọba dẹ̀ ṣe kí ni, á bá wa bí ẹ àti gbogbo tó ń sọ yẹn, ibi tó ti rí wàá sọ fún ìjọba, nítorí pé àṣìgbọ́pọ̀ fáwọn èèyàn gan. Ṣẹ́tìrì Ìlọrin generally, Yorùbá là ń sọ níbẹ̀, à ń sọ Yorùbá. Ṣé wàá lọ wo ìṣe ìlú oníkálukú, ó ní àṣà tó níkálukú tí wọ́n ń ṣe nílùú oníkálukú. From example sí Ọ̀ṣun State, Òṣogbo ní wọ́n láṣà tó ń ṣe mbẹ̀. Yorùbá ló sọ, Yorùbá náà làá náà sọ. Tẹ̀bá dídẹ̀bù náà sí, ó ní àṣà tí wọ́n ṣe ń bẹ̀. But kí ni culture ti wà nílùú Ìlọrin? Islam ni òní culture wà nílùú Ìlọrin. But gbàgbọ́ tó wá jẹ́ culture ti wà nílùú Ìlọrin yẹn, báwo làwọn ará àta ó bá ẹ̀ lè rí ọmọ Ìlọrin gidi tí ó bá ṣàtọ̀hún rí wá, ẹ̀ lè rí pé gbogbo àwọn nǹkan tí wọ́n fẹ́ máa gbé wá yẹn tó fẹ́ máa díje wàhálà yìí, àwọn ará àta ló ń gbé wá tó fẹ́ máa initiate àwọn ọ̀nùranú ilé, which is me. Kò lè sọ nìkan tó lè jáde nínú ọmọ Ìlọrin tó wá jáde àwọn ọlọ́pẹ́ oníṣẹ̀ṣe ni mí, oníṣẹ̀ṣe nìkan oníkàtúntò lè máa ṣe tiẹ̀ lábẹ́lẹ̀ o, bọ̀ kò tó bẹ́ẹ̀, kò fi proud, nítorí pé kò ṣe kí ni, kò ṣe àṣà tiwa nílùú Ìlọrin.
Lótìtọ́, ẹ gbà pé àwọn oníṣẹ̀ṣe wà nílùú Ìlọrin?
Ah, ìṣègùn wà, àwọn oní kódà àwọn tó jẹ́ oníṣègùn wà lọrin náà.
Wọ́n lè jẹ́ ọmọ onílẹ̀.
Ẹni tó jẹ́ oníṣègùn, ìṣègùn ní iṣẹ́ tó ní kálukú, iṣẹ́ nìyẹn. Iṣẹ́ yàtọ̀ sáṣà. Ẹgẹ́ tí bẹ́ẹ̀ sì ìṣègùn sì ọ̀tọ̀ ni. Ẹ lè má yà tó jẹ́ traditional ni, o fẹ́ kàgbó ni, o fẹ́ ṣègbà ni, o fẹ́ ṣe ọ̀tọ̀ ni, iṣẹ́ nìyẹn. Ó yàtọ̀ sí ẹ̀sìn. Ẹ má papọ̀ mọ́ra wọn náà, ẹ má papọ̀ ẹ̀sìn ọ̀tọ̀. Ìtú wọn pè ní ẹ̀sìn, ẹgẹ́ tí oníbà náà ṣe ń jọ́sìn, àwọn oníṣẹ̀ṣe oníbọ̀ ṣe ń jọ́sìn tí wọn. Ìyá lè tó oníṣègùn sí kó má jọ́sìn, kó má bá wọn jọ́sìn.
Òkè àwọn oníṣẹ̀ṣe tó sì ń jọ́sìn ká má jọ́sìn rárá nílùú Ìlọrin.
Gbogbo yíyá àkọkẹ́ kò sí ìwọ ìṣe bẹ́ẹ̀ bí àmọ́ nǹkan yẹn, àmọ́ ìkọ̀ ẹgẹ́ ti bẹ̀rẹ̀ ká àjòjì ní kó àmọ́ àkọ̀wò kò yé wá sí. Ẹgẹ́ ti bẹ̀rẹ̀ sí ìkọ́ tó dẹ̀ yé wá sí yẹn, kò sí mi ò rò pé bóyá pé apá ọ̀làjú fẹ́ gbà láyè, nítorí kò sọmọ ìlú Ìlọrin kan tí ń ṣe é. Kò ní ṣe pé àgbẹ̀ anybody ní ààyè. Ok, Christian sí ìtọ́ba ní Ìlọrin sí kẹ́tọ́ wọ̀ Ìlọrin, ó máa nílé ṣọ́ọ̀ṣì tẹ̀tẹ̀ máa kàn nínú àwọn ibi tó dá Ìlọrin ẹ̀ pa ṣọ́ọ̀ṣì ń bẹ̀rẹ̀. Àwọn oníṣègùn náà wà. Ẹgẹ́ ti bẹ̀rẹ̀ Tó ń ṣe tiwọn, àmọ́ kẹ́ wá dúró ipò ke o, òkè kí ni la fẹ́ máa bọ́ o, kí ni la fẹ́ máa, afẹ́ máa bòkè o, afẹ́ máa bodò. A kì í ṣàṣà lù Ìlọrin, àṣà ni bọ̀, kì í ṣe tìlú Ìlọrin. Ẹ tó bá fẹ́ ṣe yẹ kó lọ bòmí.
Nípa ti ọ̀rọ̀ Ta ni Ọlọ́run, mo rò pé òun ló yẹ ká fi síwájú ètò tòní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ọ̀rọ̀ yìí ti lọ́ mọ́ra wọn. Kí ni? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń béèrè lọ́wọ́ wa wípé orúkọ tí arákùnrin yìí ń jẹ́, ó fi ń bu Ọlọ́run ni. Ó fi ń bu Ọlọ́run, wọn ló fi bu ọlá Ọlọ́run kù. Kí ni a lè sọ ìtumọ̀ ẹ, àbí kí a sọ pé ṣé ẹ lè tú fún wa délẹ̀délẹ̀ pé kí ni ìtumọ̀ Ta ni Ọlọ́run?
Ọ̀rúnmìlà ní láàfẹ́ bàbá ẹyẹ nínú bàbá àlẹ̀kẹ̀ ẹni tá a bá fẹ́ lẹ́ ẹ̀ ní ọmọ ẹ̀ ń lọ bí wàá fògùn dá ọgbọ́ ọkàn fún rẹ̀ jẹ. Ìyẹn babaláwo lè sọ bẹ́ẹ̀. Ṣé tá a bá fẹ́ àlọ́ ràn, kódà ó jẹ́ pé n tó ń ṣe gbogbo àwọn èèyàn ni wọ́n nífẹ̀ẹ́ sí tó ń ṣe, ṣùgbọ́n nítorí pé wọn ò ní ìfẹ́ yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nà táwọn máa tú ìmọ̀ yẹn sí. N tó ń jẹ́ ta lọ́nà ìbéèrè ni, ta ni Ọlọ́run o? Kódà ta ni Ọlọ́run tí ìwọ gbàgbọ́ o? Ta ni Ọlọ́run tìẹ o? N tí ó bí nìyẹn.
Ẹ ṣe àwọn ibẹ̀ yẹn, mo fẹ́ sáré mú nǹkan kan wọlé ni o. Àwọn èèyàn ti yí ọ̀rọ̀ yìí mọ́ lọ́wọ́ wípé ó sọ wípé ta ni Ọlọ́run jẹ́. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ nìyẹn pé ta ni Ọlọ́run, ṣùgbọ́n òun jẹ́ pé yí wọn wípé gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ yìí, ó ń jẹ́ pé yí wọn wípé òun béèrè pé báwo ni Ọlọ́run ṣe jẹ́ sí ìwọ gangan tó ń pè. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ó ti sọ wípé báwo lọ́lọ́run ṣe jẹ́, òun ni ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ.
Àwọn akórìíra ò kì í yóò, àwọn tó ń kórìíra ṣẹlẹ̀ mọ́ wípé tó máa bí náà ju pé nínú ìlànà ẹ̀sìn tiwa ló wà nísìn nígbà tó kù níbi kan tó pọ̀ sí i. Àwọn tó kúrò lọ́dọ̀ ẹ̀ yẹn, gbogbo oríṣiríṣi orúkọ náà máa sọ, gbogbo tó bá ṣe tó dáa wọ́n á yí padà. Ìyẹn má yẹ kí yẹn omi tútù sí wa lọ́kàn.
Arákùnrin yìí, wọ́n ń pe orúkọ ẹ̀ ní Abdul Azeez. Láti inú ẹ̀sìn mùsùlùmí ló ti yà kúrò. Ó ní òun rí wípé gbogbo ohun tí wọ́n ń ṣe ń bẹ̀, ọgbọ́n arúnijẹ ni. Wọ́n wá ní wípé ó wò wípé kí ni òun lè ṣe láti lè jẹ́ kí wọ́n mọ̀ pé òun ò sí nínú ẹ̀sìn mùsùlùmí mọ́. Ó wá mú Kùránì tí ó fowó ara ẹ̀ rà, ṣùgbọ́n ó pè ní ìwé. Ó ní ìwé ni, ó nítorí pé àwọn èèyàn ni wọ́n kọ. Òun dẹ̀ dáná sun wípé òun ò ṣe ẹ̀sìn mùsùlùmí mọ́. Ogun dìde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá gbé ogun. Ṣùgbọ́n ńgbà tó yá, tó di wípé ó bọ́ sórí ẹ̀rọ agbagbe tí ó bẹ̀rẹ̀ sí ní bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ìhìnrere Ọ̀rúnmìlà, wípé kò sí nǹkan kan nínú ẹ̀sìn mùsùlùmí, ọgbọ́n arúnijẹ ni, látara wípé àwọn ènìyàn wọ́n ti fi ẹnu bà ìṣẹ̀ṣe jẹ́ púpọ̀ púpọ̀, pàápàá àwọn ẹlẹ́sìn mùsùlùmí lóríṣiríṣi. Oníkálukú wọn ló wá ń fún ní ìbéèrè ní ìkọ̀ọ̀kan tó ń bá wọn fà á. Ṣùgbọ́n ohun tí a rí gbọ́ bí ọjọ́ bíi 3 sẹ́yìn, 4 ni pé wọ́n ti gbé arákùnrin yìí, wọ́n dẹ̀ ti lọ sọ sínú túbú. Kódà bí wọ́n ṣe ṣe, èèyàn gan á ti mọ̀ wípé ohun tí wọ́n ti ṣe sílẹ̀ ni. Kí ni ohun tí ẹ lè rí sọ lórí ọ̀rọ̀ yìí? Ṣé ohun tí wọ́n ṣe nínú ìpínlẹ̀ Kwara yìí, ṣé ohun tó bójú òfin mu ni, àbí ìfìyàjẹ lásán òun ni wọ́n ṣe fárákùnrin náà?
Ṣe ẹni tá a bá tẹ̀lé dáhùn ẹ̀ fúnra wa, àwa tá a jókòó yìí, gbogbo àgbáyé ti dáhùn sí i pé n tí wọ́n ṣe yẹn ò bójú mu. Ọ̀tẹ̀ ti wà ń bẹ̀, ọ̀tẹ̀ tó so mọ́ ogun ó ti wà ń bẹ̀, wọ́n ti pilẹ̀ ogun ẹgbẹ́ èèyàn lálẹ́, nígbà tó dẹ̀ máa dàárọ̀ ọjọ́ kejì, ṣe lẹ wọ̀n sí ibi tí ẹ máa so nǹkan mọ́ lọ́wọ́, ẹ máa lọ fi sí àhámọ́, ẹ tún wá dá 50 50 ọjọ́ pé ìgbà tó bá pé ẹ ṣẹ̀ṣẹ̀ máa gbé jáde kó wá jẹ́jọ́ tó fàjìyà ni.
ọjọ́. Ẹ ṣùgbọ́n wọ́n pè ní, wọ́n ní defamation of character.
Tó ń sọ yẹn ni pé ìbanilórúkọ jẹ́ àbí èébú àbí nǹkan ọ̀hún ni wọ́n sọ.
Ẹ Ṣé èébú tó ohun tí èèyàn lè fi jùyàn sí túbú?
Ẹ wá wò ó. Ìgbà tí wọ́n ti ń bú Ìyẹn náà mo ṣe sọ wípé ọ̀tẹ̀ ló wà ń bẹ̀, ìkà ló wà ń bẹ̀, ìkà náà dẹ̀ máa kà wọ́n. Tẹ bá wò ó, tí kì bá ṣe pé inú ni bí ni náà tí ó ń fà ẹgbẹ́ èèyàn ní alẹ́ àná, ó dàárọ̀ ẹ̀ wọ̀n sílé ẹjọ́, ẹ̀dẹ̀ lọ fún nírú ìdájọ́ yẹn. Lèmi ṣe ń bèèrè pé ṣó fàjìyà ni, àbòdáràn, àbójalè, àbí kí ni nǹkan tó ṣe? Nísìnyí tèmi àti ọ̀rẹ́ kan bá búra wa tá a ṣe tá a mọ̀, àdètàn parí ẹ̀. Ìyẹn tiẹ̀ wá kéré. Ìgbà tí wọ́n ti ń bú ìṣẹ̀ṣe tó ní kọ́ ló ń paná abẹ́bọrẹ́, tó ń kó ẹ̀kú eégún tí wọ́n ń sun. Àwọn bàbá wa wọ́n ní sùúrù púpọ̀ o. Ṣùgbọ́n gbàtọ́ náà wá sọ pé àsìkò nǹkan tó, àsìkò tó ni. Tẹ bá rí bí àgbáyé Ṣe dìde nísìn láti pé à nǹkan ṣe yẹn ò bójú mu, nǹkan ṣe yẹn ò bójú mu. Àwọn pàápàá wọn ti máa dáwọ́ bojú sí pé à ìjà wọn ti gun kíkọjá orí wí báyìí. Nítorí pé èmi wá bá Ọ̀gbẹ́ni Abdulkilẹ̀
Abdulaziz.
Mo bá dúpẹ́. Ojú pọ́n kòkó má fọ́ ọ̀rọ̀ bó ní jìgìjìgì ní nínú ojú ò bá lóun bí òkun kì í rí òun bí ìdẹ́rẹ́ ní wàá fún Jáàrúwà ọmọ àtàgùtàn sọ̀rọ̀. Wọ́n ní kó kára lẹ̀ ẹ̀kọ́ ni kó máa ṣe Jáàrúwà. Àgùntàn ẹ̀ máa ń sọ̀rọ̀ bí èèyàn ni, kò sí kẹrìkó tó dé báyìí wọ́n á dẹ̀ máa dáwó fún torí pé wọn ò rí irú ẹ̀ rí. À níjọ́ kan ní kábíyèsí lọ ìlú yẹn wá gbọ́, wọ́n ní bàbá kan wà, àgùntàn ẹ̀ máa ń sọ̀rọ̀ bí èèyàn ni o. Kábíyèsí ní ẹ̀wọ̀n gbọ́rú ẹ̀ rí o. Ó dẹ̀ pé onítọ̀hún fún mi, wọ́n pe Jáàrúwà níbẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni bàbá, ó dẹ̀ dẹ́ lójú. Òun máa ṣètò kan tó máa pe gbogbo ìlú pé kágùntàn wá sọ̀rọ̀. Tí ò bá lè ti sọ̀rọ̀, máa dáná lẹ̀, wọ́n máa sọ ẹ́ sínú náà yẹn ni. À ó ló dá òun lójú dáadáa, ó ní ọjọ́ ló ti yá. Wọ́n bá fọjọ́ sí, wọ́n ti fọjọ́ sí nìyẹn. Èrò bá pé bìbà, wọ́n ti dáná, ọ̀nà ti ń tẹ̀. Àwọn ọlọ́yà bágùntàn sọ̀rọ̀, lágùntàn bá sọ̀rọ̀. À Jáàrúwà ní òun máa gbọ́dọ̀ tẹ́ irú kí lè kẹ́. Ó ń tì í, ó gbà lójú, ó ṣe gbogbo tó lè ṣe, àgùntàn sọ̀rọ̀. Ẹ wá wo náà yẹn wá ìwé tó ṣé ibi tó ń lọ rè òwúrò. Kábíyèsí ní ẹ má jẹ́ òpẹ́ ẹ jì ẹ jì ẹ jì. Òun sọ fún yín kò sí tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ṣe jì yẹn. Kábíyèsí ní ẹ̀ẹ̀mẹ́ta ni o, ẹ̀ẹ̀kan fẹ̀ yín ẹ̀rá náà bí ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀mejì, tó bá lẹ́lẹ́kẹta ẹ sọ sínú náà yẹn. Ṣé mo kéèyàn wà lábẹ́ yìnyín pè ní amúlétutù tó ń pè ní air conditioner, ó tún máa làágùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Jáàrúwà yẹn ṣe. Ṣáà ní kúkúrú bọ́ ṣe dé ní wọ́n gbé wọ́n fẹ̀yìn ẹ̀rọ lẹ́ẹ̀kìnní, ó lọ́ọ̀bù sí wọ́n tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, ó tún pariwo, ó tún lọ wojú àgùntàn yẹn pé òun wò òun ní gbọ̀dẹ́dẹ̀ kẹta tán kán jù sí báyìí, àgùntàn bá ní àṣẹ fẹ́ pa ni. Àgùntàn sọ̀rọ̀, àgùntàn sọ̀rọ̀, àgùntàn sọ̀rọ̀. Wọ́n ṣe sì bá ní kán túlẹ̀, kán túlẹ̀ kíákíá. Wọ́n ṣe tú sílẹ̀ nìyẹn. Ó wá ń pè lọ́wọ́ àgùntàn pé ìyẹn kò sì máa sọ̀rọ̀. Ó lóun máa sọ̀rọ̀. Ó ní ìjọ tí ń lọ kẹ́rẹ́kù kẹ́rẹ́kù káàkiri tó ń gba okùn èyí. Ó ní bí yìí tí wọ́n fẹ́ gbà yìí nǹkan tó lé ọba, ṣùgbọ́n ó gbọ́dọ̀ mọ rírì ẹ̀ pé tó gbà lé ọba, tójú ẹ rí, wàá mọ̀ ọ́ tọ́jú, wàá mọ̀ ọ́ lò nílò lòkulò. Bí òkìkí Jáàrúwà ṣe kàn káàkiri nìyẹn pé àgùntàn ẹ ti sọ̀rọ̀ o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó fún, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún ní nǹkan. Ó ṣe di olókìkí ìlú mọ̀ ká nìyẹn, tó tún wá gbajúmọ̀ ju bí ó ṣe wà tẹ́lẹ̀ lọ. Mo ló dé bá fún ta lọ́lọ́run yìí, ó ti di hero tí gbogbo àgbáyé ti mọ̀. Ẹni tó bá ń ṣí ẹ̀rọ agbọ́rọ̀káyé rẹ̀, á máa róríṣiríṣi ń bẹ̀ táwọn èèyàn ń dìde tọ́tún ló sì pé a ó tí o ọ̀nà tó gbé gbà yóò dá o, ìrẹ́jẹ lélẹ́yìí o, ẹ jẹ́ káwọn ọmọ àkáǹtì nọ́mbà àwọn máa fowó síbẹ̀ o, láti ìlú òkèèrè, láti ìlú òyìnbó. À eléyìí wá ga o, ó ń kàǹkà ìtàn rókì kò ní máa sọ ní bó ti di pé Jáàrúwà di olókìkí nìyẹn. Ṣe rí ìdùnnú mẹ́ta ló papọ̀ nílùú Nàìjíríà wa ní àwọn South West. Lóòótọ́ wọ́n mú Tani Olohun, àárín kọ́mú Tani Olohun ní ìpínlẹ̀ bíi mẹ́ta mẹ́rin ni wọ́n fún wa lọ́lídé. Ó ti sàmì sí i, a lè gbàgbé láéláé. Nínú ẹ̀ náà ni mo sọ pé wọ́n á ronú sí pé àwọn ò ní fẹ́ ṣe tiwọn lọ́tọ̀, àwọn ìpínlẹ̀ tó kù. So ọkùnrin yìí ti di olókìkí o, ó ti di ọlọ́lá o, ó ti dẹni tó ń gbúrò ẹ̀ káàkiri àgbáńlá ayé o. Tẹ́ bá dẹ̀ wò ó tí à ń sọ yìí sìn, àjẹkàtẹ̀ ìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa kan, bá a lè dárúkọ tán o, ṣùgbọ́n bàbá wa ọmọ
Wọlé Ṣóyínká.
Wọlé Ṣóyínká, wọ́n ṣe gudugudu méje. Ṣòwòrẹ́, wọ́n ti ṣe gudugudu méje. Bàbá wa Amòfin àgbà ńlá Fálànà, wọ́n ti ṣe gudugudu méje. Wọ́n tó bá di ọjọ́ ajé ìsìn, wọ́n máa mẹ́sẹ̀ síta.
Máa jáde kúrò nínú túbú yẹn àtàwọn èèyàn jàǹkànjàǹkàn bẹ́ẹ̀ tá a lè dárúkọ. Àwọn kan ní táwọn bá fowó ránṣẹ́, àwọn ò fẹ́ kí orúkọ àwọn hàn bẹ́ẹ̀ o, nítorí pé a tún rí nínú àwọn mùsùlùmí tí wọ́n ní ìgbàgbọ́ sí ìṣẹ̀ṣe, táwọn náà mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n ẹ ṣáà má dárúkọ àwọn nítorí wọ́n máa dì sọ lẹ́nu ọgbọ̀n ààwẹ̀. Ṣùgbọ́n àwọn máa fowó ránṣẹ́ nítorí ọmọkùnrin yìí nítorí wọ́n ṣe fún ìbò tó tó yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ẹ̀mẹ́nìkan tá a tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun ni olùdásílẹ̀ ìjọ Ọ̀rúnmìlà Adúláwọ̀, olóògbé Adébánjọ Ọlọ́run ọmọ Ìṣìgà, ọmọ olówùjẹ, ọmọ ẹlẹ́rù wọ̀jùwọ̀jù, ọmọ atúfátò bí ìlẹ̀kẹ̀. Nígbà yẹn, nígbà tí àwọn bàbá wa tí wọ́n gba àwọn ẹlẹ́sìn àjèjì lálejò, wọ́n fi kó bọ́ bọ̀, wọ́n rò pé àmọ́ orúkọ sọ, wọ́n rò pé àmọ́ ìyàwó ṣe, wọ́n rò pé àmọ́ òkú arúgbó sí, wọ́n rò pé àmọ́ àti sílé làwọn máa jókòó rẹ́rẹ́ báyìí tí wọ́n máa tọrọ báárà pé Ọlọ́run bá wọn ṣe báyìí lọ́wọ́ ìṣàwọ̀. Ìyẹn làwọn bàbá àgbà, ẹ jẹ́ ká gba àwọn ará bíi iná ẹlẹ́sìn ni wọ́n. Wọ́n ti wá gbàgbé pé ẹ̀sìn wà nínú ìṣẹ̀ṣe. Ìyẹn ni mo ṣe ní ká dúpẹ́ lọ́wọ́ Adébánjọ. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Adébánjọ
lọ́hùn fún mi ọmọ ṣígà
ló mẹ́sìn yìí hàn wá ló ní kí
wò, gbogbo wa má ṣẹrú ẹrú ẹ̀sìn mọ́ o, paradà ká wá ṣe tiwa, ẹ̀sìn mọ́ o, ká parapọ̀ ká wá ṣe tiwa.
ló ní ká ká má ṣẹrú ló ní
The issue of the boy that people refer to him as Tani Olohun. Let me start from that phrase. I find it very difficult. If I know his real name, I would have referred to him, because it is derogatory phrase which he coined when he started this mission of attacking Islam, attacking the Almighty Allah and the noble Prophet Muhammad. So for a Muslim to be referring to him or to refer to him as Tani Olohun, I find it very derogatory. But since that is what is known with, I will find myself being compelled to refer to him as such. The case is very simple. It is case he was arraigned for character assassination, defamation of character, which is a punishable offense under the Nigerian legal system. He was not, contrary to the belief of ill-informed and uninformed noisemakers on the social media platform. It is true that any normal Muslim will have grudge or grudges against this boy. For someone to boldly turn the glorious Quran, burnt it, and claiming that you Muslims, what can your Quran do to me? This is very insulting and offensive. Took that lightly based on the provision of the Nigerian Constitution, because in the court of law, we may eventually lose the case, since he may argue, or his lawyer may argue that it is his personal property and he can do and undo with it. But what he was charged of, the offense upon which he was charged, we want everybody to get this right. He was charged to court based on defamation of character of notable personalities within the community. That was what he was charged of. But people are mixing things together, that it is because of Ìṣẹ̀ṣe festival. Well, this Ìṣẹ̀ṣe or whatever they call it, is an alien belief to this community of ours, and that was why the community kicked against it. But he was not charged based on that. Not that he was charged because of the Ìṣẹ̀ṣe, not but he was charged because he turned the glorious Quran, or he was making unprintable remarks on our noble Prophet Muhammad. All this, he was not charged because of that, but because of character Assassination. Well, I also had this on the social media that the boy that called himself Talolong was arrested based on a fake court warrant. Well, there's nothing impossible in Nigeria. Nothing is impossible in Nigeria. I'm not here to defend whether the warrant was fake or not, but let's reason. It's always good for people to think outside of the box. Will entire police force choose some men to put their life, to risk their life, put their life on line, traveling from here to Ibadan to get him arrested based on fake warrant? I think if that is the case, the entire police force is to be blamed. Then the Nigerian judicial system should also be blamed. But I want to believe that there is nothing that one cannot say on social media today. If I have to go back to this issue of Ìṣẹ̀ṣe, we just wake up one day and they are calling one stream Odo Yemaja. We never, 2, 3 months ago, if you ask anybody in Ilorin, "Please, do you know where Odo Yemaja is?" Believe you me, he will tell you that go to Osogbo. That is where you will find Odo Yemaja. Just because some people decided on social media to be calling something, to be calling black white or white black, and people started to believe them. I can't expect somebody that is normal will believe that the police will act on fake warrant. Who issued the warrant in the first instance? But it means that the police force, they have original and they have fake warrant, or the judicial system, they have fake or original warrant, or they think that it is we that we went to court that will manufactured a fake warrant to get him arrested. Is that not also criminal? Is it not criminal? So if it is a fake warrant, then let anybody charge us to court. We are ready to defend that. Well, Sowore and his godfather, that is Mr. Wole Soyinka, supposed to be well informed. But if people decided to choose the other way, their example is like someone that saw the sun on the horizon and he said, "We are definitely in the dark of the night." What that is their opinion. But what we expected from people who claim to be well informed about the Nigerian sociology, because Sowore was one time gunning for presidency, and Mr. Wole Soyinka is known everywhere as Mr. He branded himself as Mr. All Known. Don't be surprised that I refer to him as Mr. Wole Soyinka. I'm talking as an academic because he doesn't have a PhD, which I have, and I'm a professor. That is not a derogatory remarks on him. Well, if they choose the other way, one will just pity them that as enlightened as you are, you need to look at issues objectively. I expect from Sowore and Soyinka to ask themselves a fundamental question. People of Ilorin have been living peacefully with the Christian community for years. They are our guests. They are living right inside the indigenous community settlement. There's never been a problem with that. We have now the number of churches we have in Ilorin must outnumber the number of churches in Sowore's hometown, wherever he comes from, or that of Soyinka. I'm sure of this. So if we have been living happily, peacefully with these settlers, and there's never been a problem between we, the host community, and our guests, They're supposed to ask this fundamental question that why are we against the Ìṣẹ̀ṣe and even this boy that is calling himself Talolong? It is because they insult. They insult our way of life. And passivity, as I used to say, is not Muslim answer to naked injustice. If you are pinked, you will react. If somebody insults you and you choose to be laughing, then it means that you are a bastard. But for you to protest peacefully, for you to protest within the social framework shows that yes, you are intelligent. People of my community, we demonstrated that. If Ilorin community will not accept whatever the judgment, whether negative or positive, will not have chosen the choice, will not have chosen that chance of taking him to court. We have other measure that we can take to deal. There are means of extra constitutional method that can be used. But we choose that option, the option of taking the matter to the court. That is to let you know that if we are not ready to abide by court decision in the first instance, we will not go to court. So if he's exonerated, so be it. And if the court feels that yes, he's guilty and is pronounced guilty, so be it. But all I know is that law must take its course on this matter. Those he defamed, those he assassinated their character, and he still bent on it. So if the court feels that anybody can just wake up one day and started maligning anybody and be casting aspersions on the personality, and the president is also going to be so treated. And so Nigeria will become a zoo community, so to say.
Mo jẹ́ ẹ̀gbọ́n tí gbogbo èèyàn mọ̀ sí Talọ́lọ́run. Mo wá láti wá bẹ everybody. Mo bẹ gbogbo ẹ̀yin àáfàá Ìlọrin, mo bẹ gbogbo ẹ̀yin ọlọ́lá ìlú Ìlọrin, mo bẹ bàbá wa ṣé wọ ọlọ́lá ìlú Ìlọrin, ṣé mo bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo fi ilẹ̀ Ìlọrin bẹ̀ yín, mo fi tọ́mí àti tí òní nínú kan yín mo fi bẹ̀ yín. Tó bá mi dáríjì Abdulazeez tí gbogbo èèyàn mọ̀ sí Alọ́lọ́run, tí wọ́n fi ẹ̀sùn ìbanilórúkọ pé ó ń ba èèyàn lórúkọ jẹ́, wọ́n fi ẹ̀sùn kan pé ó ń ba àwọn àáfàá lórúkọ jẹ́. Mo bẹ̀ yín lórúkọ náà, ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni ọmọ kékeré kò ní mẹ̀kọ́ jẹ kó má rà ní ọwọ́. Ẹ jọ̀ọ́, tó bá ṣe tó fẹ́ ṣe bí òwe, mo bẹ̀ yín tó bá mi dáríjì Abdulazeez nítorí Ọlọ́run. Mo bẹ̀ gbogbo ẹ̀yin àáfàá ńláńlá nílùú Ìlọrin, mo bẹ̀ àbá ọlọ́lá ọba ìlú Ìlọrin sí, mo bẹ̀ ẹ̀yin èèyàn pàtàkì pàtàkì nílùú Ìlọrin, mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ jọ̀ọ́, bá mi dáríjì Abdulazeez Tani Olohun. Ẹ jọ̀ọ́, mo fi ànábì Muhammed mo fi bẹ̀ yín, mo fi ọlá bíyàtì pé mo fi bẹ̀ yín, ọ̀rọ̀ náà ní sọ́nà. Ẹ jọ̀ọ́, torí ọlẹ́ bá mi ṣíjú àánú wo Abdulazeez torí ànábì Muhammed.
Renowned Ifa priest Chief Ifayemi Elebuibon has urged Kwara Muslims and Isese devotees to allow peace reign in the case involving activist Adegbola Abdulaziz, also known as Tani Olohun. Abdulaziz was arrested on August 16 in Ibadan and transferred to the Kwara State Police Command for allegedly insulting the Emir of Ilorin, Alhaji Ibrahim Sulu Gambari, and some prominent Muslim clerics. Speaking on the matter, Elebuibon pleaded with Isese adherents and Muslim devotees to allow peace to reign, as securing Abdulaziz's freedom was a top priority. He said, "I want to also use this medium to plead with the Isese youths to let peace to reign concerning this case. We all should work towards securing his freedom, as this is key at this moment. I'd like to urge Ilorin Muslims as well to allow peace to reign. We are all Yoruba. Let things flow. We met peace when we came on earth. Let peace continue to reign. In the name of Olodumare, please let's all be calm and let peace reign."
I say carry gun, knack the bumper of the gun for ground like this three times and just bowl an eye here. As e dey go down, I just look like this. Omotola, I say, "Ha, you have killed my husband." Honey, ìkan tójú ẹ̀ wá lórí, the deal has been done. That is what he told me.
Nǹkan tójú ẹ̀ ló wà lórí pé the deed has been done.
Sorry, madam. Sorry, madam.
It happened on Saturday. Saturday, 15th, 2023, July. I sit down for outside, I dey wash that very morning. My husband come out, he brush, he stay upstairs. And then after small time, he hear noise outside. Outside, outside. So I run go there. As I reach outside, I see say na my husband. I run there with my kids, got my husband children. Ah, what happen? What happen? Dem don tear my cloth. Wetin happen? Dem say a máa yanjú eléyìí ni o. Ha! Dem no know say I understand that thing. Omotola say a máa yanjú ẹ̀ ni o. Because of that statement, I no gree leave the man again. I suppose to run to station, but everybody is running because of the weapon. Cutlass, knife, different type of weapon. Stone, stick, 2 by 2. Ah, please. I started begging o. I beg o. Instead of them to listen to me, dem dey beat me join my husband pé ẹ máa jọ kú pọ̀ ni. Ah, kí ló ṣẹlẹ̀? Wetin he do? Please, we can settle this. Please, I beg. Instead of listening to me, I dey receive slap from different area. I no still, e no pain me, but I dey try protect my husband so that, because the beating was much. Dem don beat am, cut am, cutlass all over. Okay. Na so one man come from nowhere. I don't know him, but if I see am, I know am. He say, "Oya, tẹ̀lé mi, tẹ̀lé mi." I say, "Kò lè tẹ̀lé yín o, no go tẹ̀lé yín." Dem dey try to carry enter the bush. I no gree. I dey hold am. As they drag am, they dey drag am. There are many. There are very, very many. Giant, giant people. Only my husband. I dey carry am dey go. I dey drag am. Dem don tear him cloth. Nowhere to hold sef again. I sha hold am like this. I say I go follow una anywhere. They say they wan handcuff am. I say, "Wetin he do? He thief? Wetin he do?" I sha dey follow them. Reaching one stage, they see say I no permit them to carry am go. They push me. Omotola himself use him shoe knack, jack my leg here. I fall. I no get myself. As I stand up again, I see say they don dey run. They don dey carry am go. I run again. I hold am. As I no, they see say I no give them the chance to carry am enter the bush. Na so Omotola come for my very present. He knack my husband chest. Me, I no know wetin he mean o. He knack his chest three times. As he knack his chest, give am slap for face also. The innocent man dey cry, me sef I dey cry. I say he carry gun, knack the bum bum of the gun for ground like this three times and just gbola am eye here. I no know say na so dem dey shoot o. I still dey tell the man before dem don press tear gas for him face. My husband say, "There, look at what they are doing to me." I say, "Sorry, everything will be fine." Before I look like this, the shot of the gun, Omotola don shoot. E dey by this side. My hand dey like this. As e dey go down, I just look like this. Omotola, I say, "Ha! You have killed my husband." Honey, nǹkan tójú ẹ̀ wá lórí, the deed has been done. That is what he told me. Nǹkan tójú ẹ̀ ló wà lórí pé the deed has been done.
Sorry, madam. Sorry, madam.
So I no be night. I'm not dreaming. Na Omotola himself like this carry gun shoot my husband.
But ọlọ́pàá dey there.
Ọlọ́pàá no dey. Na after na im dem come go bring police. As the thing don happen like that, the place enter small. I come dey beg people make dem help me carry am. I run to the express side. I dey stop keke. "Please, you people should come and carry my husband." They see the blood. They think say I dey mad. All the keke think say I dey mad. No one stop for me. Nobody stop for me. I run come back. I pull my husband hair. All the hair don scatter, don soft. All him this thing don follow him nose and this thing, the brain come out. I put the head for my leg. I dey cry there. As I dey beg them make dem help me carry am, say too near bush. Nobody. I dey drag am dey come the roadside. Where police see am, na me drag my husband reach there. Omotola shoot, no any mopo there, no any mopo shoot. I no know, I no see any mopo wey shoot o.
You no see any police for that side wey
Na after the incident, na police come carry am go Akodo. And then dem don carry me comot for there. I no even know the time again.
On getting to Akodo, the DPO was there, the IPO wọn ló wà ńbẹ̀. They witness it. Wọ́n gba statement lọ́wọ́ àwọn èèyàn tó witness the incident yẹn. From there, we carry the deceased to the morgue, which ó yìí wà ní General Hospital ní Ẹ̀pẹ́. It was second day, wọ́n pè mí láti Àkọ́dó Pé wọ́n pè wọ́n láti Pàǹtí that they have to come. I have to be there also. Mo kó ìyàwó, mo kó ọmọ, a lọ sí Pàǹtí to go and see the CP. On getting there, a ṣàlàyé, a ṣe everything. Àwọn náà dẹ̀ ti wá, which is on the 8th, they came back here. Wọ́n ti wá ṣe investigation wọn ní ibi lọ́jọ́ Wednesday. They went to Akodo, then wọ́n wá síbi tí ìṣẹ̀lẹ̀ yẹn tó ti ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ lọ sílé olóògbé torí pé àwọn èèyàn ń pariwo pé wọ́n ti jó o, wọ́n ti jó o. Nowhere was burnt, kò sẹ́ni tó lọ, because I make sure that everything is intact. Since then, nothing have been done. A dẹ̀ ń gbọ́ pé àwọn people yìí wọ́n ń wá sílé. I have called Akodo police DPO myself again. I even call the IPO pé torí ìyàwó ò jẹ́ kí n gbádùn. Mo ṣe bí gbogbo matter yìí ṣe máa dá bó ṣe máa silent ni. Then people are ready to fight. Kan tó di pé wọ́n máa demolish nǹkan, kíjọba tètè wá nǹkan ṣe sí, because tó bá ti bẹ̀rẹ̀, mi ò lè lágbára láti stop wọn mọ́ o. So that kán má jẹ́ kó pẹ́, kán ṣàánú wa. Even Ọpẹ́mọlúwà of Ìkàtẹ́ land, wọ́n ti rán èèyàn lọ sí zone 2, the same thing. Àwọn zone 2 náà wá bí, nothing was done láti gbà yẹn. No nothing, no arrest, nothing, nothing. And people, àwọn èèyàn dẹ̀ mọ ibi tí wọ́n wà. Ẹni ní àwọn ẹ̀gbọ́n ní ó ní àwọn ẹ̀gbọ́n lù ú, ó níyàwó lù ú, tó yẹ pé tó bá mú wọn, ẹni yá yọjú. Kán jọ torí Ọlọ́run, kán má fi iṣẹ́ yìí dá èmi nìkan o, but there is nothing I can do àfi tí ìjọba bá dá sí ọ̀rọ̀ yìí tó máa di pé ìgbà yẹn ló they have gone to the local government. Kí ni local government ń ṣe ń pa ẹ̀? Wọ́n ti lọ sọ́dọ̀ oníbẹ̀jù tó yẹ gbogbo ibi tó yẹ kán dé ni wọ́n ti dé nílùú tí ó lọ́ba tó ní ìjòyè.
He's a very caring man. Ah, that man. Oh my God. My husband is very caring. He loves his family. He doesn't play with his family. We be three when born for am. Before I marry am, the two wife don go. But the two wife children wey go, according to what he told me, he said the first wife left his little baby a year plus. And my husband don cater for that baby since that a year plus till she's 14 now. When I marry my husband, all the children wey the two wife leave, na him be man, na him be woman. No any woman for the house, but he's taking care of the children very, very well. He doesn't play with his family. Na that one dey pain me. There is no any other man for this world that can care like my husband. Ah, no, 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 no. Ah, my husband death must not die just like that. Because I see pé eléyìí ó fọwọ́ ọlá gbá mi lójú ni. Maybe he see because I'm not Yoruba. So government should help me. I don't have power, I don't have money to fight this. But they should please help me to vindicate the death of my husband. Kán jọ̀ọ́. They should pity the poor. See my baby, she's just 3 months old. She's just 3 months old. So they should help me. They should please. They should please. They should please vindicate this for me.
Tó bọ́kọ̀ bá ròkun tó bá rọ̀ṣà, á padà wá fàbọ̀ fẹ́lẹ́bùté o. Ìrìn àjò tí mo fẹ́ ká jọ rìn náà láti jọ rìn yìí, ẹ̀dẹ̀ ti gbọ́, ẹ ti wò ó. Tó bí ṣe ṣẹlẹ̀ nù o, tó bá ní kí wọ́n lọ pé bí ti rí wá, bí ti rí rèé. Bẹ́ẹ̀mi náà bá wá sọ pé omi ń jóná, ẹ̀yin ẹni rèé máa kérú ẹ̀ wá. Bí mo ṣe ń kó wá yìí náà lẹ́ẹ̀tún ṣe máa rí mi. Tó àwa ń lọ o pẹ̀lú àwọn ìwádìí wa nítẹ̀síwájú. Bí ìlólobó mi bá tún fojú hàn léyìí tó yẹ kẹ́ ẹ gbọ́ sí kẹ́ ẹ mọ̀ sí, ẹ ó tún padà rí wa o lórí ìkànnì Wo TV pẹ̀lú àkọ́tún lọ́nà àrà lákọ̀tún. Bàbá wo rèé ló kí yín wípé ẹ kú kalẹ̀ ńbẹ̀, ẹ kú ọrọ̀ ajé, ẹ sì kú ojú wòran.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.